Bàbá rere. Oore tó ṣe.
Koiki Media bring the work closer to your doorstep. Ẹ má bínú sí wa, ẹ̀yin èèyàn wa. Network ìlú yìí ó burúkú jáì. Ẹ̀yìn tó dẹ̀ ti jẹ́ Glo network tó yẹ ká tún lò, wọ́n ló ti lọ báyìí pé ó ti pé 7 days, pé ní ló ti pé 7 days báyìí tí wọ́n ti rí Glo service. So àwọn other service tó tún wà ní ó kú ọ̀gán. Ẹ má bínú sí wa. Èèyàn wa, bí ẹ ti ń wọlé, ẹ bá wa pín, bá wa pín. Gbogbo ẹni ìfẹ́ ilẹ̀ Yorùbá. Koiki Media bring the work closer to your doorstep. Ní on the 26 oṣù kẹta ọdún 2024, ìlú Ìsànlú ní Yàgbà East ní àwọn ìpínlẹ̀ Kogi State, níbi ẹgbẹ́ Kìrìsìtẹ́nì ọmọ Yorùbá lápapọ̀ tí a gbé wá sí, tí a wá fún prayer, tí a ti dé láti alẹ́ àná tí a ti bẹ̀rẹ̀. So a ti lé kábíyèsí ọba ìlú Ìsànlú. Bàbá náà dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀ tán, dẹ̀ tún sọ pé wọ́n ti rí wá pẹ́ lórí pé wọ́n dẹ̀ sọ pé ìrètí pípẹ́ gan-an gan pé ó ti wá fẹ́ máa ṣe ọkàn wọn ní
Ọwọ́ ẹsẹ̀ àtẹ̀kù sí bíbá.
ọ̀rẹ́ pé ó ti fẹ́ máa ṣe wọ́n ní ìrẹ̀wẹ̀sì. Ṣùgbọ́n ìgbà tí bàbá Professor Banji Akíntóyè tó bá kábíyèsí sọ̀rọ̀, inú kábíyèsí pé lóòótọ́ Yorùbá Nation ṣì wà pé ó ṣì
Gbogbo wa jẹ́ kí ọkọ̀ wa kó darapọ̀. Àdúrà wa
ní ṣì ń lọ, pé àsìkò díẹ̀ ló kù tí a fi máa dé ìlérí wa. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, ṣe bá wa like,
Hallelujah.
lọ fà ẹ bá wa comment, ẹ ṣe
Ẹ jẹ́ kí gbogbo wa kó súnmọ́ wájú.
ìfẹ́ tí ẹni sí ẹ ti darapọ̀ mọ́ wa.
Gbogbo wa jọ ká súnmọ́ wájú.
So lẹ́ẹ̀kan sí, ibi tí a dẹ̀ wá ó ní ìlú ọjà Ìsànlú, ọjà Ìsànlú, ọjà tí ó tóbi jù ní ìlú Ìsànlú.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a bá mọ̀ pé sórí
Kódà òun náà lọ ní ó ti tóbi jù ní Ìyàgbá East. So àdúpẹ́ o.
Gbogbo wa ẹgbẹ́ bá darapọ̀ mọ́ bíbá tó bá mọ̀ pé bíbá ìlú wa.
Sáà.
Ó bá mọ̀ pé bíbá ìlú wa. Ẹgbẹ́ jẹ́ kí gbogbo wa kọ́ dìde bá mọ̀ bọ̀ bí. Gbogbo wa bá dìde. Ó bọ̀ pé bíbá ìlú wa bá dìde. Ó sì ń wọ àwọn kọ̀ọ̀kan náà bí.
Ẹ̀sà, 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 ẹ kí àwọn èèyàn, pásọ̀ nìkan ló wà bí.
Ẹgbẹ́ gbogbo wa jáde wá sí national anthem wa. Ẹgbẹ́ jẹ́ dìde gbogbo àwọn ọmọ Yorùbá. Hallelujah.
Koiki Media bring closer to your doorstep. National anthem Yorùbá wa òun ní àtìkà tó ń sì tí Tí wọ́n jẹ́ àwọn bàbá wa nínú ẹgbẹ́ Yorùbá tí ẹ ti wọn tí wọ́n ti bá wa sọ̀rọ̀ tí program náà ti
Gbogbo àgbáyé.
Koiki Media.
Bákan náà kí gbogbo àwa tí tà tá ń rà ní ọjà
Today be the March 2024. Ẹ má bá wa, ẹ bá wa gbé ètò, ẹ bá wa like, ẹ bá wa share, comment.
ìpínlẹ̀
Koiki Media.
Àti babalọ́jà, babalọ́jà àti gbogbo àti à ń tà tá ń rà, gbogbo àwa tá à ń fi alákòóso àyíká àti àgbègbè ọjà yìí, àti ìwà pátápátá ní orúkọ Olúwa Olódùmarè, àti wà pé àti ọjà ẹ máa ta ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tó yẹ kó ta ẹ máa rí ayé máa wọ gbá o. Adúgbò wípé àlè ìgbà wá bí ẹ̀sìn tí báyìí gbà wá, ó dájú, òmìnira wa dájú, àlàáfíà dájú, ìgbàlà wa dájú, òjò ìbùkún, òjò àlàáfíà yìí dájú lágbára Ọlọ́run. A kí wa ní orúkọ Olúwa. Ojú òní tiwa. Ohun tó gbé wa wá bí òun náà ní àdúrà àti ìpolongo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Káàkiri gbogbo ìpínlẹ̀ ni a ti ń lọ káàkiri. Tí ìpínlẹ̀ Èkó ni àkọ́kọ́. In fact, mo fẹ́ lọ sọ wípé tí ìpínlẹ̀ la fẹ́ fi ṣe àṣekágbá. Ó tilẹ̀ jẹ́ pé a sì tún tẹ̀síwájú. Bó tilẹ̀ jẹ́ wípé ìrìn àjò náà ó sì jìnnà, ó sì tóbi. So kò ń ṣe léyìí nìkan, gbogbo fún wa wípé a ti lọ sí abẹ̀rẹ̀ ìpàdé yìí ní ìpínlẹ̀ sí ìpínlẹ̀, abẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Oǹdó, ní gbogbo ìpínlẹ̀ tí í ṣe ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, a bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Oǹdó, a kúrò ńbẹ̀ lọ sí ìpínlẹ̀ Èkìtì, wá sí ìpínlẹ̀ Èkó, ìyẹn tó ń pè ní Lagos State. A kúrò ńbẹ̀, ó di ìpínlẹ̀ Ògùn. A kúrò ní Ògùn, ó di ìpínlẹ̀ Ọ̀yọ́. Láti Ọ̀yọ́ la lọ sí Ọ̀ṣun, Kwara, káàkiri bẹ́ẹ̀ kó tó di pé a wá sí ìpínlẹ̀ yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù 2023, tó jẹ́ ọjọ́ tó jẹ́ pé gbogbo wa ọjọ́ ìṣàkọsílẹ̀ àwọn ọjọ́ òní ní àwọn ọmọ Yorùbá parapọ̀ lọ́wọ́ sí ìpínlẹ̀ yìí láti wá gbàdúrà fún ilẹ̀ Yorùbá àti láti wá ṣe lógó òmìnira ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run Olódùmarè á fún wa ṣe. Nígbà tí màmá bá àwọn iṣẹ́ Ọlọ́run tá a wá àdúrà, tá a fi ọ̀rọ̀ Ọlọ́run wá wa láti mọ ìdí pàtàkì tá a ṣe wà ń bí. Ẹ má jẹ́ ká gbàgbé àkórí ìpàdé ní Ọlọ́run ilẹ̀ Yorùbá, the God of Yorùbá, Ọlọ́run Jẹ́ lọ́pọ̀ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba òmìnira, pé a gbọ́dọ̀ kúrò ní oko ìsìnrú, a gbọ́dọ̀ kúrò ní orílẹ̀-èdè tó ti ń kó wa lẹ́rú.
Ilẹ̀ Yorùbá.
Gbogbo àtà bá mọ ìtàn yẹn, wọ́n ní déyàn ọ̀tá máa rọ́ bá gbogbo àtà bá mi tàtà rọ́ bá a rí wípé ṣàdédé ní Yorùbá lábára wa lóko Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn ọmọ Íjíbítì bó ṣe bá wọn lóko ẹrú, àwọn ọmọ Ísírẹ́lì tó bára wọn ní oko ẹrú Íjíbítì dákà nínú Bíbélì. Ó dẹ̀ ṣe àkọsílẹ̀, kò dẹ̀ ń ṣàkọsílẹ̀ irọ́, àkọsílẹ̀ òtítọ́ ni. Ísírẹ́lì wà ń bẹ̀, Íjíbítì wà ń bẹ̀, káàkiri tó bá tẹ̀ rò pé ẹ̀yẹn lọ èyí wò Yorùbá tá a fi tipátipá so pọ̀ mọ́ Nàìjíríà láti gbẹ̀yìn ní ẹ̀rú ti wá sórí wa, ní ìyàwó ti wá sórí ìran Yorùbá, tá a ti ń jẹ ìyà bí ẹni jẹ iṣu, tá a ti ń jẹ ìyà bí ẹni jẹ ẹran, tí a ti ń jẹ ìyà bí ẹni jẹ ráìsì ẹnu ti bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè ó gbàgbà Bíbélì àríkà nínú ìwé Ẹ́sọ́dù wípé ṣàpàtàkì Ọlọ́run fúnra rẹ̀ sọ̀kalẹ̀, ó sọ, ó kọ sí Mósè nínú pápá níbi tó ti da ẹran ní ìgbàgbọ́rí. Ó jẹ́ ìyàlẹ́nu kí igbó máa jó, kí iná kí ẹ̀mí jó igbó, iná tó ìgbẹ́ ìgbẹ́ òsùn. Iṣẹ́ ìyanu ni ìyílé ìwọ jẹ́ iṣẹ́ ìyanu àti àmì fún Mósè pé èmi ò rí irú eléyìí rí, àìtí ìgbọ́ rí pé iná ń jó igbó, àti iṣẹ́ àràmàǹdà. Níbẹ̀ ló ti wọ́n wá dání wáyé tó sọ fún wípé wọ́n tún sàkà ẹsẹ̀ rẹ̀, ibi tó wà ní ilẹ̀ mímọ́ ni. Lẹ́yìn náà sọ fún wípé òun ti gbọ́ ibi àwọn ọmọ Ísírẹ́lì, òun sì ṣetán láti wá gbà wọ́n, wọ́n kó wọnú ẹ, wọ́n á dẹ̀ lọ láti lọ gbà wọ́n. Sí ìyàlẹ́nu, Ọlọ́run Olódùmarè ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí a ṣe ní Mósè nígbàanì fún àwọn ọmọ Ísírẹ́lì, tá a ní Joshua fún àwọn ọmọ Ísírẹ́lì, lọ́lọ́ kó sí wọn nú tó dìde láti gba àwọn ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ náà lọ lọ́run Olódùmarè ló kó àwọn ọmọ Yorùbá tó wọ́ tá lè fọwọ́ tọ́ pé yes, àkókò tó láti kó wa kúrò ní oko ẹrú. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run, a ní adarí bàbá fún wa tá à ń pè ní Prof Emeritus Prof Ẹ̀mí. Wọ́n jẹ́ Mósè wa tí Ọlọ́run gbéjìlé láti kó wa kúrò òkú ẹrú. Púpọ̀ wa bá sì wo rédíò orí tẹlifíṣàn, wọ́n pè ránṣẹ́ Ọlọ́run kan ní Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó jẹ́ ẹni tí Ọlọ́run náà gbé wọ̀ tó ti di dandan pé kí ìran Yorùbá kó kúrò lóko ẹrú. Pé kó lọ gbà wá, kó lọ gba ilẹ̀ Yorùbá. Tá a bá rí àárí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àgbẹ̀ ilẹ̀ Yorùbá ò lè lọ sóko mọ́. Wọ́n lè ṣe kí ni o? Wọ́n lè lọ sí oko. Wọ́n ti lé àwọn àgbẹ̀ kúrò lóko. Nínú àrílé yẹn gbé ìfọkànbalẹ̀ ló wà ń bẹ̀, torí láìpẹ́ agbọ́ ká àwọn kan lé wọn, wọ́n á tún lé wọn lọ, wọ́n á pa ẹlòmíì mọ́lé àti gbọ́gbọ́n lọ ká ọba wọn ààfin. Tọba wa ò ní rí bẹ́ẹ̀ o, tọba ilẹ̀ wa èyí kò ní rí bẹ́ẹ̀ o, lágbára Ọlọ́run Elédùmarè. So nǹkan tó gbé wa wá nìyẹn lákòókò yìí. Mo sì gbàdúrà pé kọ́ ọ̀hún lọ́wọ́. So mo fẹ́ pè é ṣe Ọlọ́run láti wá darí wa, kọ́ lè bá wa sọ̀rọ̀ nípa òmìnira wa. Tó ti ń bọ̀, ẹ jẹ́ ká gbàdúrà ẹ̀. Olúwa Ọlọ́run Olódùmarè, ẹ wá gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú níbi ó yẹ sọ́ di
Koiki Media bring the work closer to your destiny. Àdúrà.